Ẹ wàá fọwọ́ òfin mú àwọn tó tún fẹ́ẹ́ bẹ̀rẹ̀ wàhálà láàrin Ife àti Mòdákẹ́kẹ́ IPDM. Ẹgbẹ́ kan tó jẹ́ ti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ àti Mòdákẹ́kẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ife Land Peace and Development Movement (IPDM) ti bu ẹnu àtẹ́ lu bí àwọn adàlúrú kan ṣe ṣekú pa àwọn àgbẹ̀ láàrin ìlú méjèèjì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní nínú ìwádìí àwọn ló ti di mímọ̀ pé kò sí ìlú kankan láàrin Ilé-Ifẹ̀ àti Mòdákẹ́kẹ́ tó rán àwọn adàlúrú náà níṣẹ́, ìwà búburú inú ara wọn ni wọ́n gbé jáde láti lè fi da omi àlàáfíà ìlú méjèèjì rú. IPDM sọ síwájú sí i pé ohun kan ṣoṣo tó lè wá ojútùú sí ìwà ọ̀daràn náà ni kí àwọn òṣìṣẹ́ aláàbò ṣe ojúṣe wọn nípa ṣíṣàwárí àwọn tí wọ́n jẹ́ ní wọ́n wà nídìí màdàrú yìí kí wọ́n sì fojú wọn ba ilé-ẹjọ́. Ẹgbẹ́ náà ké sí àwọn alákòóso Ife Development Board (IDB) àti Modakeke Progressive Union (MPU) láti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu ìwà ọ̀daràn tí àwọn mọ̀dàrú ń hù kí wọ́n sì máa kéde àlàáfíà fún àwọn ọmọ ìlú wọn nítorí nínú àlàáfíà nìkan ni ìdàgbàsókè ti lè wáyé. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.